Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló mọ díẹ̀ o. Ẹwà èdè Yorùbá Níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá dòde. Àlọ́ lóríṣiríṣi. Ẹwà èdè Yorùbá dòde. Ọ̀rọ̀ ìṣítí tòun tọ̀rọ̀ ìyànjú. Ẹwà èdè Yorùbá dòde. Ìṣẹ̀ṣe àtàṣà wa. Ẹwà èdè Yorùbá dòde. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o. Ẹwà èdè Yorùbá dòde. Àgbéga àṣà Yorùbá o. Ẹwà èdè Yorùbá dòde. Yorùbá nìdí lórí ìkànnì náà ni. Ẹwà èdè Yorùbá dòde. Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi. Ẹwà èdè Yorùbá dòde. Òwe lóríṣiríṣi o. Ẹwà èdè Yorùbá dòde. Ọ̀rọ̀ ọmọlúwàbí. Ẹwà èdè Yorùbá dòde. Àṣàyàn èdè Yorùbá gangan. Ẹwà èdè Yorùbá dòde. Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o. Ẹwà èdè Yorùbá dòde. Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá dòde. Àṣà wa gbígbé lárugẹ ni. Ẹwà èdè Yorùbá dòde. Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá dòde. Olúpàkó.
Akíwa kò lẹ́nu léyìí.
Ọba tí gbógunró ọ̀gá forí sọ̀kú.
A sì kí wa lọ́dẹ̀dẹ̀ yìí pé ẹ̀kú ọjọ́ mẹ́ta o.
Oṣù níjà rẹ̀ wọ́n fún mi lóyìn àdó. Ẹwà èdè Yorùbá dòde. Olúfẹ́mi ọba kan.
Ṣebí tá a bá wọlé báyìí, wọn ní baálé ilé làákọ́ ń kí.
Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá dòde. Àṣà wa gbígbé lárugẹ. Ẹwà èdè Yorùbá.
Wọ́n sì ní tá a bá wọ̀dẹ̀dẹ̀ yìí sẹ́, ìyáálé ilé ibẹ̀ là ń béèrè.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ẹwà èdè Yorùbá. Ìkànnì ẹwà èdè Yorùbá.
Eégún ilé ẹni légún ilé ẹni.
Ìkànnì yìí ṣe tí gbèdé. Ẹwà èdè Yorùbá.
Òòṣà ọjà ẹni sì ní ṣebí ní ilé ẹni náà ní ń gbé.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹwà èdè Yorùbá. Ẹ wá kọ́ nípa
Ẹ wá níta léegun ilé ta sì lòòṣà ọjà.
Àwa lánìlú, àwa náà la lórí. Ẹwà èdè Yorùbá. Àwa náà la
Baálé ilé ẹni báyìí ṣe bóun léegun ilé ẹni o.
Lórí ìkànnì yìí, ìjìnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Ẹwà èdè Yorùbá.
Ìyáálé ilé ẹni sì ní ṣe bóun lòòṣà ọjà.
Ẹwà èdè Yorùbá. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀ wò. Ẹwà èdè
Gbogbo ẹ̀yin baálé ilé yìí, mo kì í yín lónìí, ẹ kú ilé o, ẹ sì kú kalẹ̀, ẹ̀bẹ́ ẹ̀yin lẹ́lẹ́gbèjì àdá.
Ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà lárugẹ. Ẹwà èdè Yorùbá dòde. Ẹ máa gbọ́ wa ní.
Ẹ̀yin ìyáálé ilé yìí sẹ́, mo kì í yín, ẹ kú kalẹ̀, ṣe bẹ́yìn báyìí lẹ́lẹ́gbẹ̀rin ìgbàkọ̀ o. Ewúrẹ́ ilé tó bá wọlé tí ò kágbò, irú àwọn ẹran bẹ́ẹ̀ wọ́n dẹran àmúso.
Àṣà wa gbígbé lárugẹ ni. Ẹwà èdè Yorùbá dòde. Ẹwà àṣà.
Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá wọlé sẹ́ tí ò kí yín pé ẹ kú ilé, irú wọn ní dẹ láàmú tí ń gbẹ lẹ́ẹ̀gbẹ́ ògiri o.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí. Ẹwà èdè Yorùbá.
Èmi ọmọ Àkànbí, mo wọlé lálẹ́ òní, mo wọlé lákòókò tẹ̀yìn ń gbọ́ mi ṣẹ́, mo kí yín, ẹ kú ilé o.
Ààrẹ nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń rè. Yorùbá. Olúpàkó.
Torí pé mo fẹ́ gbọ́ poroporo iyán iná, poroporo dó, mo fẹ́ gbọ́ nù léyìí.
Akáforí sọ èdè Yorùbá dòde.
Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ gbọ́ kọ̀ǹkọ̀sọ̀ ọkà lọ́dẹ̀dẹ̀ tí mo ti ń kí yín yìí sẹ́.
Fún mi lóyìn àdó. Ẹwà èdè Yorùbá.
Torí pé wọ́n lálejò tó bá fòru wọ̀lú báyìí, wọ́n ní gídá nírú wọn ó jẹ, ṣùgbọ́n èyí tó bá ti sọ pé òun bọ̀ tẹ́lẹ̀, irú wọn á sì mọ̀ jẹun tó dáa lọ́dẹ̀dẹ̀.
Àṣà wa gbígbé lárugẹ. Ẹwà èdè Yorùbá.
Ẹ káàbọ̀ sórí ẹwà ìdílé Yorùbá. Ẹwà ìdílé Yorùbá lètò lórí ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá. Ìkànnì ẹwà èdè Yorùbá.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni ọmọ Àkànbí àgàn ládẹnimọ́lé ni mí.
Gbígbé èdè Ẹwà èdè Yorùbá. Ara wa wo kẹwàá kọ́gbọ́n. Ẹwà èdè
Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kì í yín dáadáa, mo kì í yín o.
Tí wọ́n fi ẹ̀jẹ̀ kájọ gbọ́. Ẹwà èdè Yorùbá. Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi.
Ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí sẹ́, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwùdó ni o.
Sáré nílé bàbá ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ mi lọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, èmi lọmọ olódò kan ọ̀tàràrà.
Kòkó Olúpàkó àwòrán.
Ọmọ olóyin àdó olókè àgbọn náà onígi àìmọ̀.
Yorùbá.
Ọmọ olódò sọ ọ̀sẹ̀ ni mí ò, tẹ́ ẹ bá dé sàárẹ̀ sẹ́, ẹ bá ń kí bàbá mi láàfin o.
Fún mi lóyìn àdó. Ẹwà èdè Yorùbá.
Ẹ bá ń kó lúpàkó tilẹ̀ Sàárẹ̀, ẹ bá ń kọ́ bá mi o, ọba Haruna pẹ́ńpẹ́ bí àṣà, ẹ bá ń kí bàbá mi Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, mo kí yín o, kábíyèsí o.
Gbígbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olóyè ìlú Sàárẹ̀ pátápátá, mo kí yín o, mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú. Gbogbo àwọn ayinba náà, mo kí yín o, ẹ ṣeun o.
Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni.
Mo wá fi àkókò yìí mo fi kí gbogbo ọmọ ìlú Sàárẹ̀ nílé lóko lẹ́yìn odi, mo kí gbogbo yín dáadáa.
Ẹ wá kọ́gbọ́n.
Àkórè oko délé o, ọba mi ọlọ́jọ́ òní kò ní fọwọ́ ọ̀bàjẹ́ kan gbogbo tó ń dùn nínú ọ̀rọ̀ èmi àti yín o.
Lórí ibi.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín nípínlẹ̀ Kwara, ẹlẹ́fà.
Làlàsà ẹwà èdè wa ní.
Ẹ̀yin olólùfẹ́ ètò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin olóyè àyùn Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ níbi tán ti ń wẹ̀ mọ́ tán kan tó wẹ̀ dẹ́, mo kí yín o, ẹ̀yin ọmọ aláró, ẹ̀yin ọmọ òròkè, ọmọ àṣálà.
Kájọ pé ìyẹ̀wò.
Mo kí yín lọ́yọ́ọ́ lé, mo kí yín nìbàdàn ọ̀dàn.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀ àṣà.
Mo kí yín níbi tán ti ń jẹ̀gbẹ́ tán tán tó ń fi kara wọn tán fi ń fọ́rin mu.
Ìkànnì yóò.
Ẹ̀yin tògùn, mo kí yín o, mo kí yín dáadáa bá wà. Ẹ̀yin Ìjẹ̀bú lápapọ̀, gbogbo ẹ̀yin tìpínlẹ̀ Èkó níbi tá a ti ń romi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, mo kí yín dáadáa, mo kí yín o.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹ̀yin tó ti Oǹdó lọ́hùn-ún, mo kí yín, ẹ̀yin Oǹdó ẹ̀gìn, mo kí yín dáadáa. Ẹ̀yin Àkúrẹ́ olóyè mẹ́kùn.
Jẹ́ ká jọ gbọ́.
Gbogbo ọmọ Yorùbá pátápátá nípínlẹ̀ Kogi, mo kí yín dáadáa.
Olúfẹ́mi ọba.
Tó fi dókè ọya lọ́hùn-ún, mo kí yín, ẹ̀yin ọmọ ìyá wa ńlẹ̀ Haúsá sànnúkúdé haiki yàyà kwana bí yàyà harikóòkì.
Olúpàkó àkókò olúpàkó àkókò.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá tẹ̀ wá ń gbọ́ wa lókè òkun láti UK tó fi dé Canada, mo kí yín dáadáa.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyún.
Ètò alẹ́ òní ó tún yàtọ̀, yóò lé gbà kan, yóò jọ̀rin lọ o, mo sọ bẹ́ẹ̀ náà.
Olúfẹ́mi ọba kan bí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ìlú Canada, ẹ dákun, ẹ múra lẹ̀ lálẹ́ òní tó fi dé Australia o, ẹ mọ́ sùn o, ẹ ń dé o, oorun wẹ̀ nírú àkókò yìí kọ́ o.
Àwa gbígbé lárugẹ.
Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń gbọ́ mi nílùú Amẹ́ríkà, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ìjọba àgbọ̀. Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni.
Olúwafẹ́mi Àkọọ̀dù, mo kí ẹ dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ará ẹ wá wo kẹ wá kọ́gbọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Sunday David, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi.
Ìyá mi Elizabeth Bukola, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ṣe rí ètò tòní lábala ẹwà ìdílé Yorùbá, ohun tá a fẹ́ gbé yẹ̀wò, ohun tó ṣe pàtàkì dáadáa ni.
Ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá mẹ́.
A ṣètò kan ní ìjẹ́ ìjọ, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa dáadáa, a ṣe lórí ọba Awùjalẹ̀ èyí tó gbẹ́sẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, a sọ nípa wọn díẹ̀, nípa àwọn gbódòǹrosọ tó ń dìde lẹ́yìn ikú bàbá yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ sì ni a sọ nípa odò kan tí ń bẹ nílùú Sàárẹ̀ tó ń pè ní Sọ́ọ̀sẹ̀.
Ọ̀jọ̀gbọ́n alárẹ̀ ìjálá mọ̀mọ́ gorí.
Ọ̀sẹ̀wọ̀n èjìrẹ́, dákun báńkì gbogbo lé dáadáa, àwọn èjìrẹ́ rèé, ẹ̀ báńkì wọn, èjìrẹ́ ò ní ìjàlá òde.
Kú kalẹ̀ káàbọ̀ jìrẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo rẹ̀ bí ti dùn tí dùn yùngbàyùngbà?
Ìkànnì ẹwà èdè.
Tẹ́ ẹ bá tẹ̀lé wa níjẹ́ ìjọsẹ́ àṣètò ọ̀hún á bó ṣe ká mi láà ni mo fi ṣe, ṣùgbọ́n lọ́jọ́ òní mo fẹ́ kẹ́ bá mi dá sí i dáadáa. Ẹ dákun o, ẹ gbó tìta, ẹ fi jókòó, ẹ gbó tìta dáadáa.
Bí òjò àfẹ́yàn tí ọba sí nígboro.
Ẹ̀yin tẹ́ ẹ bá sì ní kíní jó tìta, ó dá, ẹ bá ń gbàpótí, ẹ gbàpótí, ẹ fi tẹ̀dí, bó sì ṣe tí àlẹ́ yín rí gàbí bẹ́ǹchì, ẹ jòkó lé lórí, bó sì sórí ẹ nílẹ̀ wà, ẹ dákun, ẹ bá ń nasẹ̀. Àmọ́ ẹ gbómi sẹ́gbẹ́ o, ẹ gbómi sẹ́gbẹ́, torí ètò alẹ́ òní yóò lè gbà kan, yóò tó jọ̀rin lọ.
Lélẹ̀ ní àbíyùngbà.
Gbogbo ẹ̀ ní bẹ níkànnì.
Ṣe rí àwa tọ́lọ́run bá tún fún lórí ọ̀fẹ́ díẹ̀ báyìí, tá a bá ní nǹkan díẹ̀ tó ń gbọ̀n lẹ̀ tó kù nínú àṣà wa, ká tún mọ̀ kó yòókù, ká mọ̀ kó rẹ́rẹ́. Ẹ dákun, iṣẹ́ ń bẹ fún gbogbo wa dáadáa. À ṣe o, à ṣe ìwọ̀nba tá a bá lè ṣe, à ṣe. Nígbà tá à ń sọ pé àwọn bàbá wa nǹkan ṣe ó kù díẹ̀ káàtó, kí ló dé tá a lè mọ̀ tún bẹ́ẹ̀ ṣe?
Ẹwà èdè.
Ní pé gbogbo rẹ̀ la.
Àwọn bàbá wa sì ní wọ́n ti gbìyànjú ajé, onírèṣe ni wọ́n ti fi gbà tiwọn Kí ló wá dé táwa ọmọ wọn tá a lè mọ̀ tún gbá náà, tá a lè mọ̀ tún ṣe?
Gbogbo rẹ̀.
Ẹwà èdè Yorùbá lẹ ó ti mọ kán pa.
Yorùbá dùn lásà, Yorùbá sì dùn lédè dáadáa. Ẹni tó bá gbọ́ Yorùbá tí Yorùbá yé dáadáa yóò mọ̀ pé kì í ṣèdè. Ìlú tó yẹ ká mọ̀ pé lórílẹ̀‐èdè kan ní jẹ́ Yorùbá o.
Ká sì mọ́ fojú wa ní nǹkan gidi wò.
Káyà mọ́.
Tó mo wá rọ̀ yín gbogbo ẹ lólùfẹ́ ètò yìí, tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa, tẹ́ sì ń gbóhùn mi dáadáa, ẹ máa bá mi pín ètò yìí. Ètò alẹ́ òní, ẹ dákun ẹ bá mi pín, mo bẹ̀ yín, torí pé a fẹ́ sọ nípa àṣà àti ìṣe àti àwọn nǹkan kan tí Ọlọ́run fi jíǹkí ìlú kọ̀ọ̀kan ní ìlú Yorùbá. Àgbéyẹ̀wò lórí ètò lónìí, tẹ́yìn náà bá mọ nǹkan tọ́lọ́run fi jíǹkí ìlú yín, ẹ dákun ẹ máa kọ́ bẹ́tò bá ti ń lọ. Àgbéyẹ̀wò kí ló dé tó ṣe pé à ń fojú egbò báyìí àfi ń tẹ̀lẹ̀ sáwà láyédáyé ọ̀làjú, ká mọ̀ pé yẹ ẹni láǹtí tàbí ká mọ̀ pé bàbá ẹni ní bọ̀dá.
Gbogbo àkànlò èdè.
Gbogbo tó bá sì yẹ kí Yorùbá ṣe dáadáa, àwọn bàbá wa ti ṣètò rẹ̀ lẹ̀, èyí tó bá kù díẹ̀ káàtó ṣe bò ní ká tún ṣe.
Gbogbo àgbáyé.
Ẹ ti gbàgbé wọ́n ní àwọn àgbààgbà báyìí ní tòlú ṣe bá àwọn ọmọ èké báyìí ní tún lè bàbá ẹni ṣe.
Ó a ó mọ̀ wò ó.
Ó yá, ẹ bá ń wa rọ́rò, ẹ wá wọ́rò díẹ̀, ẹ bá ń pín ètò yìí, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́ ẹ rò pé ó yẹ kán wà ń bí o. Ó yá, ẹ fi ránṣẹ́.
Ti ayé. Ẹ má já gbàgbé àṣà wa ká má pa àṣẹ ṣe tì. Ẹ já dìde ká gbàṣà yìí lárugẹ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ̀yin ará ilé o, èrò tí ń bẹ lọ́jà. Ọmọ kékeré inú ilé o pẹ̀lú àgbàlagbà. Ẹ rántí ìṣẹ̀ṣe wa, ẹ má já gbàgbé àṣà. Ará gbogbo ẹ wá wá wo kàn ní yóò. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ìkànnì tó ń sọ nípa.
Ta ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta àná? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. This is Temitope Olaoye King Taishe, the prophet of music. Ìṣẹ̀ṣe làgbà. Tẹ́ bá ń sunkún, ṣẹ́ẹ̀kì ríran ní kẹjẹ ń gbọ́. Tó bá fẹ̀sìn kó yín lẹ́rú, ṣọ́kọ́pọlọ yín mọ́ ni.
Bàbá wa Bákàrè, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ayé lẹ́sìn kẹta, lẹ́sìn tá a dá.
Ìyá mi Oyètúnjí, mú kí yín ní ìgboro ìlú Ìlọrin, ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Ẹ jàre ẹ gbọ́ tèmi, má ṣì mí gbọ́. Kò sẹ́ni ń bẹ̀ ọ́ kó wá ṣẹ̀ṣẹ̀ àbáláyé ò gbọ́.
Ó yá, ẹ máa bá mi pín ètò yìí dáadáa. Aláwọn àlejò tá a pè wọlé lórí ètò lónìí.
Èyí wù ọ́ kó fàyè rẹ̀ ṣe oníyà nìkan ni.
Àwọn àlejò wa wọ̀nyí sì ní wọ́n á bá wa yànnàná ètò náà dáadáa, torí pé Ọlọ́run fún wọn lọ́gbọ́n, bẹ́ẹ̀ sì ni ó jogún òye fẹ́nìkọ̀ọ̀kan wọn o.
Sọ. Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí, àtàwọn ẹlẹ́sìn kẹta, ta lẹ́lẹ́sìn kẹta gangan gangan? Bó jẹ́ lẹ́sìn àbáláyé lẹ́ ń pè lẹ́lẹ́sìn kẹta o. Ẹni lè tú sílẹ̀ gidi Ọlọ́run. Lẹ́sìn tá a dáyé bá, lẹ́sìn tó palẹ̀ fún wa. Lèpo ẹ̀gúsí ẹwà dùn wá ìjírí mọ́.
Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ilé tẹ̀ tí ń gbọ́ mi yìí ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ tẹ̀ sì ti ń gbọ́ mi yìí Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn án.
Kó máa pariwo Jésù níwájú ilé àpènà. Kò sẹ́ni tàbí ẹ̀ lọ́wọ́ ìkan òdì kan.
Ó yá, ẹ bá mi pín ètò yìí dáadáa, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́ ẹ bá rò pé ó yẹ kó gbọ́, gbogbo àwọn àgbààgbà tẹ́ ẹ rò pé ilẹ̀ Yorùbá ń bẹ ń bẹ.
Ọmọ kékeré tó yìnbọn.
Tẹ́ ẹ sì lórí ọ̀fẹ́ pé ó yẹ kán gbọ́ ètò yìí, ẹ dákun ẹ bá ń fi ránṣẹ́ sí wọn.
Lọ́dún 2020 lọ sí. Ìyẹn
Kò ní bàjẹ́ Fèmí àti yín. Ṣe rí ilẹ̀ Yorùbá, àwọn nǹkan kan ti ṣe wá tó ṣe pé tá a bá wá pàkíyèsí ara wa sí i, yóò mọ bàjẹ́ sí ni o.
Yóò sì jíwèlé bàbá sọmọdún. Wo bí onígbàgbọ́ lèmi ìran.
Wọ́n ní ọ̀rọ̀ yìí ọlọ́rọ̀ rẹ ni Ọlọ́run ló kó.
Mo bá wá ń sọ̀rọ̀ jáde lẹ́nu kò tẹ́tí gbọ́.
Àwé ọlọ́rọ̀ yìí ọlọ́rọ̀ rẹ ni ṣé Ọlọ́run ló dò.
Mo bá wa ẹbọ lọ́fẹ̀ẹ́ nìkan la
Ẹ dákun, ṣe tó o bá lóko tó o lodò tó o bá dé sọ̀ọ́ ní bọ́ràn náà ń bẹ̀, Ọlọ́run níjó dọ̀ràn mọ́ wa lọ́wọ́ o.
báyìí. Ẹ̀sìn tó ti ń bẹ́ kí Kìrìsìtẹ́nì gan tó dé.
Wọ́n pe àwọn àlejò wa, wọ́n gbé wọn wọlé báyìí, á sì bẹ̀rẹ̀ ètò, torí pé lónìí ẹ ti mọ̀ páyì pẹ́ lọ́jọ́rú báyìí ní abala ìwà ìdílé Yorùbá.
Ó dájú kò ní sáyè fún Kìrìsìtẹ́nì kankan nílẹ̀ yìí.
Ẹ sì má gbàgbé.
Láyé kankan ló yẹ ká.
Wọ́n ní àtìlé báyìí láti ń kẹsàn-án ròde, ọmọ tí ó bá já sàmú Àti kékeré báyìí ló ti mọ̀ ṣẹnu ṣámúṣámú.
Ọmọ Yorùbá ronú, ọmọ Yorùbá ronú jì.
Ẹ jẹ́ kí n gbá àwọn àlejò wa wọlé o. Ẹ dákun, ẹ bá ń farabalẹ̀, bá ń pín ètò yìí dáadáa. Ó ṣe kókó ká gbọ́ o.
Oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ti fi pajá lọ̀bọ̀ fún wa.
Ìṣẹ̀ṣe. Ọmọ
Ntó wá dùn méjì ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ti ń bá wọn pẹ̀lú ọ̀bọ, wọn ti bá wọn jáwùrà.
Ìṣẹ̀ṣe.
Èmi ọmọ Àkànbí sì ní n ò ní jẹ́ kán tójú mi yàn mí mẹ́bọ̀.
Tó bá tàn Yorùbá ládẹ bá àrọ̀bá. Bá àrọ̀bá ṣáà ní bàbá ìtàn yóò Ọlọ́run.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ tí ń wọlé sórí ètò yìí, mo kí yín, ìfẹ́ wa náà lẹ́ní.
Nínú wọn kan tó
Ọlọ́run mi ọ̀bọ lójú òní kò sì ní jẹ́ kífẹ́ náà kó dìfẹ́kùfẹ́ o. Ìyá mi ò ṣàdárí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
kan tòyìnbó wá. Lòyìnbó mú pàṣípàrọ̀ wá ó Ọlọ́run. Kò tiẹ̀ yé mi ọ̀nà wo lòyìnbó gbà bá wọn sọ̀rọ̀ òun ná. Tọ́ndẹ̀ wá ń fi góòlù wọn gbàké. Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lórókún. Wọ́n lóyìnbó amókè wá fáwọn grandmother wọn. Wọ́n ní kó wá máa fi góòlù wọn gbàké. Kó wá máa fi góòlù wọn gbàké torí Ọlọ́run. Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní nígbà yẹn. Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o. Òyìnbó òun ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún ó dàgùn tán. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òde ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí n rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́. Òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run.
Ẹ dákun, mi máa sọ pé ṣé èbó wa gọ̀ ni? Èbó ò gọ̀.
Ní abáláyé mọ́ o. Àwọn
Àwọn bàbá wa náà ò sì gọ̀, àwọn náà ò gọ̀, ṣùgbọ́n ṣebí kankan báyìí ní kò mọ̀ bó rò bọ̀ wá.
ìdáná ń fọmọ wọn jẹ. Ta ló mọ̀ tán Ísọ̀? Ísọ̀ àti Jákọ́bù tóyìnbó kọ́. Jákọ́bù ni mo fẹ́ o.
A ti ń pe àwọn àlejò wa, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ wa. Nígbà tán bá wa darapọ̀ mọ́ wa, a bẹ̀rẹ̀ ètò ní ràbájì gan. Ẹ àlejò mi, ẹ bá ní sùúrù ná, ẹ bá ń dúró bá wọn, ẹ bá ń dúró bá ná, ẹ kàn ní sùúrù fún mi.
Ísọ̀ ṣáàlèyàn dúdú o bíi tiwa. Ísọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò.
Ẹ mọ̀ kó ń bẹ̀, ẹ dúró bá ná, ẹ dákun.
Jákọ́bù torí àṣàrò kò gbé ìbí ẹ̀gbọ́n ẹ̀. Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí ìpè. Now listen. Òyìnbó ló sọ wípé aṣogun bí wa nù. Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé òní lè dọ́rùn sí mi. Now àti sogún bí dànù àmì ráre.
Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin àlejò wa o, ẹ káàbọ̀ sórí ètò.
Ogun òjò táwọn bàbá wa lè ṣẹ́ pẹ̀lú ₦2. Àmọ́ òyìnbó ti sọ fún wọn kọ́ mọ́ ṣe.
Ẹ káalẹ́, ẹ bá ń gbóhùn sókè díẹ̀, ẹ dákun.
Ẹlẹ́ran ń jẹgungun ó máa ṣe ẹ̀wà.
Ẹ kú ètò bàbá mi.
Ẹ ṣeun, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ń bọ̀ wá, ẹ jẹ́ kí n wò ó, kí n gbé sókè díẹ̀ sí ná, ń bọ̀ wá.
Ó yàrí pátá ó ní kwaya mástà lòun níjọ wọn. Ó ní
Ó yá, ẹ bá ń gbóhùn díẹ̀ sókè, ẹ bá ń kára lé kí n kàn fi wò ó pé sára lé ń gbọ́ yín àbọ̀n gbọ́.
ike nílẹ̀ kò àwọn gba góòlù lọ.
Mo kí gbogbo aráalé pé ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ètò wa, ẹ sì kú àmójúbà mi pẹ̀lú bàbá mi Babalọlá K.
Ẹ ká jẹ́ àpàdà sílé olómìnira.
Samuel lórí ètò bàbá mi Olúwafẹ́mi Àkànbí.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ó yá bàbá mi, ẹ yá, ó yá, ẹ bá gbóhùn sókè Babalọ́lá, ẹ dákun, ẹ bá ń gbóhùn sókè kí n wo bóhùn tí náà já geere lórí ètò.
Lòyìnbó rí náà fi dọ́gbọ́n sí i.
Ẹ káalẹ́ o, mo kí onílé, mo kí àlejò, mo kí ẹnìkejì mi tẹ́ ẹ jọ pèsè rí ètò lálẹ́ yìí.
Àbí òyìnbó ló ń ṣèbọn ṣẹ́sìn òyìnbó gba ọ láàyè tó láyé ta. Jẹ́ ìdádúró níbẹ̀ yẹn kí n máa lọ.
Ẹwà èdè ti Yorùbá. Orúkọ tèmi ni Babalọlá K.
Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yóò ṣèṣore ní nínú wa.
Samuel, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Onítàn Worldwide.
Má bọ̀ aláṣọ, má bọ̀ àgùn àkísà mọ́.
Ẹ káàbọ̀, ń bọ̀ wá, ẹ bá ní sùúrù náà, ń bọ̀ wá, ẹ mọ̀ kó ń bẹ́ẹ̀, mo fẹ́ kó ń já geere díẹ̀ sí ni, ń bọ̀ wá.
Ṣe lẹ́lẹ́sìn kẹta àná. Ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pò oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta àkóso mọ́ bí.
Ó yá, ẹ bá ń sọ́wọ́, bá ń ẹ kàn bá ń sọ kankan náà.
Ìṣẹ̀ṣe làgbà ó.
Bàbá mi Babalọlá, mo kí yín o, mo kí yín.
Ó ti dá báwọn, ó ti dá báwọn, ẹ ṣeun, ntí n fẹ́ gan-an nù, ó dá báwọn. Nǹkan ó gbé nǹkan hanu lálẹ́ òní o, alárẹ̀ ó jẹ́ gbà á. Mo sọ fún yín pé nǹkan ó sì gbé nǹkan hanu. Torí pé kí ni tẹnitẹni báyìí ṣèbí tàkísà ń tà àtàn, kò ní bàjẹ́ fún gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá. Ẹ káàbọ̀, àwọn àlejò wa ti wọlé báyìí, wọ́n ti wọlé sáàrin wa, ń bọ̀ wá.
Yorùbá o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ìkànnì tó ń ṣìmọ̀ létí nípa Yorùbá. Ẹwà èdè Yorùbá.
Ǹjẹ́ ká gbàgbé ohun ìṣẹ̀ṣe o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ká sọ̀rọ̀ òwe lórí ìkànnì yìí náà ni o.
Ètò ẹ̀yin olólù, ẹ̀yin àlejò wa, a kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ọmọ Nàìjíríà la kí lápapọ̀ pẹ̀kú àmójúbà wa.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀hẹ́n, àti fẹ́ bẹ̀rẹ̀ tó báyìí lẹ́kùnrẹ́rẹ́, ẹ wàá bá mi ṣe, ẹ bá mi ṣe ìfarahàn yín, ẹ bá ń kí gbogbo lé lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì bá ń dakọ̀ yín lọ́kọ̀ọ̀kan ìjèèjì. Ẹ jẹ́ ká wọ ẹni tá à ń bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látẹnu akéwì ilẹ̀ Yorùbá. Ẹ bá ń gbóhùn sókè náà. Ó yá, ó yá.
Ẹ kú lé làǹkárá lé. Ọlárẹ̀wájú Àlàdé Akéwì, ẹ káàbọ̀ làǹkérò ọ̀nà bá a rí ni tójọ́ mẹ́ta. Ó yẹ ká ẹ ti mọ̀ pé ẹ kú àti làǹkíra wa. Ewúrẹ́ ló wọlé tí òjúbà ó dẹ́ra àmúso. Ìran àgùntàn bọ̀lọ̀jọ̀ ló wọlé tí òdìgbà ó dẹ́ra àmúṣe tutù láyé. Ọlárẹ̀wájú mo wọlé mo kágò ní tèmi, gbogbo ọmọ Nàìjíríà. Ẹ kú lé, Azeez Àlàdé Ọlárẹ̀wájú lórúkọ mi, Akéwì.
Káàbọ̀ ọmọ ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun ọ̀rọ̀ mi.
Tó o yá, ọ̀rẹ́ mi pàtàkì, máa ń pè lọ́ọ̀rẹ́ mi torí pé ọ̀rẹ́ ni wá láti kékeré báyìí láti ń bá a bọ̀ wá. Ó yá, ó pìtàn ìlú Sàárẹ̀, ẹ bá ń gbóhùn sókè o, ẹ bá ń gbóhùn sókè, ẹ bá ń kí gbogbo lé, ẹ jẹ́ kára lé gbóhùn yín. Ó yá, ẹ dákun, ẹ gbóhùn sókè.
Mo kí gbogbo wa pé a ká alẹ́ níbi tá a bá wà, àwa tá a wà lọ́sàn-án, mo kí wa pé a kàsán. Mo kó nílé, mo ká àlejò, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, Ẹwà Èdè Yorùbá, mo kí yín pé ẹ ká alẹ́ o, alẹ́ làwa wà lọ́dọ̀ tiwa ń bì yìí. Orúkọ mi ò yí padà, Babalọlá K Samuel, bàbá onítàn worldwide, èmi náà ni mo wà lérí ètò pẹ̀lú ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ọmọ Àkànbí.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ẹ ti rí ohun wọn náà lẹ ti gbọ́n àyàn náà na àwọn nǹkan kan, àyàn náà ná ètò lórí ètò lónìí, àwọn nǹkan kan ń bẹ tá àyàn náà rẹ̀ dáadáa. Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ̀yin olólùfẹ́ ètò yìí tẹ́ ẹ wá ń gbọ́ wa náà, ntẹ́ ẹ bá ní láti béèrè, bóyá béèrè kan bẹ tó rú yín lójú, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè lórí ètò yìí. Bẹ́ẹ̀ bá sì ti ń béèrè, n ó mọ̀ ká, n ó sì mọ̀ fi sọwọ́ sáwọn àlejò wa lórí ètò yìí. Àwọn kan tiẹ̀ ní ẹ mọ̀ pé wá lálejò mọ́, àwa yín lálejò yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ náà là ń gbọ́. Ẹ ṣeun, wọn ní ká mọ̀ pa àwọn àlejò lálejò mọ́ pé àjọ lètò yìí náà ni. Ṣé bẹ́ẹ̀ wá kọ́? Sákéwì ní sọ pé àlejò ní lórí ètò yìí, àbí ààrẹ òpìtàn ní sọ pé àlejò ní lórí ètò yìí. Àmọ́ ìtọ̀sọ̀ báyìí sọ bóun lọ́ ló lọ́yọ̀ọ́, ó yẹ ká tọ̀ ọ́, ká sì ta ni wá bá ń tọ́, tá a bá tà sẹ́, ó yẹ ká tọ̀ ọ́, torí pé ń tá a bá ta tá a bá tọ̀ báyìí, wọ́n ní ẹran onídìínirú wọn ń dì, kò sì wá ní dà o, kò dẹ́ mọ̀ bẹ̀ràn délé. Èmi rèé, ọmọ Àkànbí, ẹ káàbọ̀ sórí ètò tòní. Tó ń tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí, mo fẹ́ ká jọ yànnàná rẹ̀ dáadáa, ká sì jọ mú kò mú òkun rẹ̀ yọ, torí pé àwọn kan kan bẹ tó ṣe pé ó yẹ ká mọ pàkíyèsí ara wa sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà lórí ètò lónìí, mo fẹ́ kí ẹ bá mi yànnàná rẹ̀. Kí là ń pè ní àṣà gangan fúnra rẹ̀? Kí sì là ń pè ní ìṣe? Kí ni àṣà? Kí sì ni ìṣe? Ǹjẹ́ àwọn nǹkan wọ̀nyí kí ló ní í ṣe pẹ̀lú ẹ̀sìn? Ó yá, ẹ dákun, ẹ bá ń gbóhùn sókè.
Kábíyèsí Elédùmarè ọba tó sí kọ́kọ́rọ́ ọjọ́ tòní, ìbògá mi nínú pèdèpèdè Alhaji Dan Kazeem. Tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà, oríṣiríṣi ọ̀nà la lè tú àṣà sí, ṣùgbọ́n tá à ń pè ní àṣà gangan ni ìkọ́ṣe, ìrísíṣe tí àwọn baba ńlá wa ń wù tàbí tá àwọn bàbá ènìyàn ń wù. Àṣà yàtọ̀ fún ẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ fún àṣà. Ìyàtọ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n kò sí bí méjì ó ṣe wà tí méjì ò ní wà papọ̀. Tá a bá ń sọ̀rọ̀ àṣà ilẹ̀ Yorùbá, ara àṣà wa ni pé bí ọmọkùnrin ó bá kíyàn kó dọ̀bálẹ̀ gbalaja, bí ọmọbìnrin ó bá kíyàn kó fi ikùn rẹ̀ méjèèjì. Ara àwọn àṣà wa nu.
Àṣà Yorùbá ó gbà pé bẹ́yìn ó bá bá èèyàn sọ̀rọ̀, kéèyàn fi tó bá ti jùyàn lọ, kéèyàn kó fi àpọ́nlé bá a sọ̀rọ̀, ara àṣà wa nu. Tá a bá tún wá ń sọ̀rọ̀ àṣàlẹ̀ Yorùbá, ó pọ̀ lóríṣiríṣi, àmì ẹ̀jẹ̀ ń dánu dúró kẹ́nì kejì mi náà kó náà tún contribute nítorí ìjọba àkókò.
Ẹ bá ń gbà á lẹ́nu wọn, ẹ sọ́dọ̀rin.
Bá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ó yẹ kó ti yé wa yéké pé ń tá a dáyé bá ò náà ní lọ́wọ́ bàbá wa. Ọ̀pọ̀ ènìyàn ò fẹ́ mọ tá ń pè ní àṣà, ìṣe àti ẹ̀sìn. Gbogbo ẹ̀ pátá la ó yànnàná lórí ètò fún tarálẹ̀ tèní Azeez Àlàdé Ọlárẹ̀wájú. Kí ni tá ń pè ní àṣà gan nínú ayé? Ẹja sọ fúnra wa. Àṣà jẹ́ ń tá a dáyé bá lọ́wọ́ àwọn bàbá wa tó bí wa. Ẹ̀sìn jẹ́ ń tá gbé wá gẹ́gẹ́ bí ẹ̀sìn bí ìwà àjòjì látòkè ọ̀hún wá. Ń tá a ti dáyé bá níbi tán gbé bí kó wá wa ńlá ń pè lásà pẹ̀lú ìṣẹ̀ṣe. Ẹ̀sìn náà wà tó dúró, ṣùgbọ́n ó yàtọ̀tọ̀. Ẹ̀sìn dé bá àṣà nínú ayé ni, kò kí ń ṣe pé a fi ń ṣẹbọ àbí a fi ń bẹ̀sìn ẹnìkan jẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà pẹ̀lú ìṣẹ̀ṣe, nínú ká kíra wa pẹ̀lú àpọ́nlé, ara àṣà ló wà. Nínú kí ọmọdé ó rí àgbàlagbà kó gbẹ́rù sórí kó sì gbà á kó bá a gbé e délé, ṣe bára àṣà náà ni a fi ń pọ́nra wa lé ni. Tá a bá wá ń sọ nínú pa kásẹ̀sìn nínú ayé, ó jẹ́ nǹkan mú wá tó ń pè lẹ́sìn àjèjì. Ọlárẹ̀wájú Àlàdé, ẹ̀jẹ̀ ìyànnà náà kí gbogbo ayé ó gbọ́. Àṣà ni ká ní nǹkan tá à ń ṣe nínú ìdílé kan tàbí míì, gẹ́gẹ́ bí kẹjẹ́ ń fi omi ìlú mi ṣàkàwé kó wá gbọ́. Odò sọ̀ọ̀sẹ̀ jẹ́ ń tá a dáyé bá, ṣe bí àṣà ni ìṣẹ̀ṣe wa ní ká débi odò ká sì bomi odò náà ká ṣàdúrà pé kádàníwáyé ó fún àgàn lọ́mọ bí nínú ayé. Ṣe bá dániwáyé ń gbọ́wọ́ rẹ̀ ṣàṣẹ ni. Ọba mímọ́ ló mẹni tí ń sin gbogbo wa. Èdùmàrè dákun má jẹ́ afàṣà sílẹ̀ mọ́ sí nǹkan míì nínú ayé. Ẹjẹ́ ayára wa ní làákàyè. Ẹni tí ń ṣẹ̀sìn àní ẹ mọ́ ṣẹ̀sìn mọ́ nínú ayé, ó yẹ kó yé gbogbo wa. Èèyàn tí ń ṣàṣà, ẹ dákun pẹ̀lú ìṣẹ̀ṣe. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin gan ẹ má fẹnu tẹ́ńbẹ́lú tẹ́bẹ̀ àṣà pẹ̀lú ìṣẹ̀ṣe ò mọ́ nínú ayé. Ẹ jẹ́ kí kálukú wa ó mọ̀ sin Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ìgbàgbọ́ kó wá wa ni. Nílùú mi tí mo ti jáde wá nígboro sàárẹ̀, ohun tó pọ̀ ń bẹ níbẹ̀ tán sì kí ẹ̀sìn ó tó dé. Ara ẹni Ọya, Ṣàngó, Ifá, òòṣà láyẹ̀wò ara rẹ̀ nílé kéwọ̀gbẹ́, egungun ní jẹ́ nílùú bàbá tó bí ńlọ́mọ. Ara rẹ̀ légúngún ayédèrò olóògbòjò ara rẹ̀ ní ìdí kálukú bá mọ̀ ẹjẹ́ ó mọ̀ sìn. Kádà ní wáyé sá ti gbà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa ni mo ń pariwo pariwo. Ẹ jẹ́ kó yé wa pé àṣà wà ó dúró déédéé, ìṣẹ̀ṣe wà ó dúró déédéé, ẹ̀sìn wà fáwọn ẹlẹ́sìn tán mẹ́sìn wọn ò dání. Ẹjọ́ yé wa kálukú wa ká mọ́ bara wa jà lórí àṣà pẹ̀lú ìṣẹ̀ṣe àtẹ̀sìnmọ́ nínú ayé. Ẹ jẹ́ á máa ṣe pẹ̀lẹ́kùtù.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àbọ̀ mi rèé o bàbá mi Olúfẹ́mi Àkànbí. Àbọ̀ mi rèé o bàbá Lọlá Samuel, bàbá onítàn worldwide. Mo darí ilé òní tèmi, ká dáni wáyé ó mọ̀ bá gbogbo wa rìn nínú ìrìn àjò.
Ọ̀ṣeun, ọ̀ṣeun, ọ̀ṣeun ọmọ Àlàbí Kọ́ńkọ́dù nígboro sàárẹ̀. Sẹ́rí nínú àṣà àti ìṣe gẹ́gẹ́ bọ́n ṣe ń bá wa yànnàná, àwọn nǹkan tó dirù sínú tó pọ̀ ń bẹ dáadáa ń bẹ o, tó sì yẹ pé téèyàn ò bá wá ṣàkíyèsí tàbí ká pàkíyèsí ìyàn sí i, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kó máa gbé e gbára wọn o. Lórí ètò tòní, ẹ̀rí pọ́n ti mẹ́nu bà á díẹ̀, ṣùgbọ́n à ń bọ̀ wá ná ká tó padà sórí odò tẹ́ ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ná. Ẹ bàbá wa ààrẹ òpìtàn nílẹ̀ nílẹ̀kílẹ̀, kí ni tẹ́ ẹ bá wa rí sí iná? Ǹjẹ́ àwọn nǹkan kan ń bẹ tọ́lọ́run fi sàmì sínú ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá? Kódò lè mọ̀ sílẹ̀ Yorùbá nǹkan, ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ mí, ǹjẹ́ ẹ mọ̀ pé bóyá nílùú mi yàtọ̀ fún ìlú Sàárẹ́, bóyá àwọn nǹkan kan bẹ tọ́lọ́run fi sàmì sínú ìlú ọ̀hún? Ó lè jẹ́lẹ̀ Yíbò, ó lè jẹ́lẹ̀ Haúsá, kódò lè mọ̀ jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀? Ǹjẹ́ àbí ìlú Sàárẹ́ nìkan ló wà ní? Ó yá, ẹ dákun ààrẹ òǹpìtàn, ẹ bá ń gbóhùn sókàn, ẹ bá ń gbóhùn sókè, ẹnu mi àgò. Ó yá, ẹ dákun.
Ẹ ṣeun. Bí mo bá ní kí n máa tẹ̀síwájú, àkókò ó jìnnà, àmọ́ yìí ń sáré mu pépèpé. Kò sílùú kan láti ayé àtijọ́ tí ò ní àwọn nǹkan tí ọlọ́ọ̀bá mi Èdùmàrè sọ̀kalẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ kí n gbé láti ilẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, kí ànábì tó dé, Kí Jésù tó dé, tàbí kí n sọ wípé ká tó gbọ́ nípa wọn nílẹ̀ Yorùbá, ó ní àwọn alágbára kan tí ọlọ́ọ̀bá mi Èdùmàrè fún ní agbára tó ṣe wípé àwọn èèyàn sì ń wo ìṣeéṣe wọn, wọ́n fi ń bọ́ Elédùmarè sọ̀rọ̀ nígbà náà, Ọlọ́run sì ń gbọ́. Tá a bá wo Ṣàngó, Ṣàngó èèyàn bíi tèmi báyìí náà ni Ṣàngó, ṣùgbọ́n ọlọ́ọ̀bá mi Èdùmàrè fún ní agbára. Agbára tọ́lọ́run wá fún Ṣàngó ló mú kí àwọn èèyàn máa lo ipa ti Ṣàngó tán fi ń bi Ọlọ́run, lọ́lọ́run fi ń gbọ́. Tẹ́ ẹ bá délé adáhunṣe kan lónìí tó ń yẹ fáwò tàbí tó ń ṣe kíní kan wò, yóò pe Elédùmarè, Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Bákan náà, bá a bá ń sọ̀rọ̀ Ògún, Ògúnlàdí ní ń jẹ́ èèyàn bíi tiwa báyìí náà ni. Iṣẹ́ àgbẹ̀dẹ ló ń ṣe nílẹ̀ Yorùbá. Ògúnlàdí ní ń jẹ́ èèyàn bíi tiwa báyìí náà ni. Ṣùgbọ́n àwọn irin tó fi ń ṣiṣẹ́ nígbà náà ni, ó ní bó ṣe máa ń fi ń bẹ Elédùmarè ló wá di tí gbogbo ayé ń lò káàkiri lónìí nílẹ̀ Yorùbá. Tá a bá wá ń sọ̀rọ̀ nǹkan tí Ọlọ́run fi sí ìlú kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, ó wà ṣebí gbogbo àmọ̀ yìí pé Ọya tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, tá a bá ń sọ̀rọ̀ Ọya, á ló wọlé sílé Irá ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, kí n mú pépèpé báwọn èèyàn náà ní Ọya, ṣùgbọ́n lọ́ọ̀bá mi Èdùmàrè jogún fún un ni, ó jogún agbára fún un ni. Ìyàtọ̀ tó wà láàrin ẹ̀sìn àti ìṣẹ̀ṣe òun ni pé kí Jésù àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kí wọ́n tó dé, kí wọ́n àwọn èèyàn tó gbọ́ wọn, kí wọ́n tó gbọ́ iṣẹ́ wọn, ìbátan tún sí mọ́ ní tí wọ́n gbé dání, tí wọ́n ṣe bí wọ́n ṣe ń sọ káàkiri táwọn ènìyàn sì ń gbọ́ wọn, kán tó gbọ́ wọn ní àwọn nǹkan yìí ni ò tí ì délẹ̀ yo ẹ̀sìn méjèèjì yìí ò tí ì délẹ̀ Yorùbá. Tá a bá wá wo táwọn ìní yìí gbé wá, òun náà ni pé ká má fi èèyàn ẹlẹ́ran ara sípò Ọlọ́run tàbí ní tí Ọlọ́run dá, ká má fi sípò Ọlọ́run, ká má nígbàgbọ́ nú wọn yìí pé ẹ àfi tí mo bá bògún tàbí tí mo bá bọ kinní kan kọ́lọ́run tó gbọ́. Ṣùgbọ́n ẹni tí bá ń ṣe é, èmi ò lè sọ pé ń ṣàṣìṣe. Torí pé ntọ́lọ́run fẹ́ náà ni pé, torí pé tí táwọn bàbá wa ń lò láyé àtijọ́ ni pé à ń fi ń bẹ Ọlọ́run. Báwa náà ó bá gbàdúrà lónìí, àwa Kìrìsìtẹ́nì à sọ pé lórúkọ Jésù, Olúwa wo tẹ̀jẹ̀rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táwọn mùsùlùmí náà ó bá ṣàdúrà lónìí, á pè ó kọ ànábì. N tí mo fẹ́ sọ mi ò ní sọ mọ́ àmọ́. Tá a bá wá ń sọ̀rọ̀ àwọn nǹkan tí ọlọ́ọ̀bá mi Èdùmàrè dá, ẹni tó tẹ ìlú Sàárẹ́dó, Ọ̀sọ́jà Joge ni. Ó sì wá pẹ̀lú àwọn alágbára nítorí ìjọba àkókò. Omi sọ́ọ̀sẹ̀ tá a wá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó lóko tó ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di sọ́ọ̀sẹ̀, ọ̀sẹ́lẹ̀rú ló ń jẹ́, omi ọ̀sẹ́lẹ̀rú, torí pé ó ní ojú ibi tó ti ń sọ, tó ti ń jáde. Omi tí ọlọ́ọ̀bá mi Èdùmàrè dá sí ìlú Sàárẹ́ tó ọ̀sọ́jà rí tó fi tẹ̀dó sí ìlú Sàárẹ́ ni. Kí á ní àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú odò yìí, ò ní pé odò yìí kì í gba omi olómi sára. Odò yìí kì í gba omi olómi sára, pàápàá jùlọ omi òjò. Tó bá dàsìkò òjò yóò máa dà tóró, tó bá dàsìkò ẹ̀rùn yóò máa dà dáadáa tí ó fẹ̀. Òun náà là á mú ní ìgboro Sàárẹ́. Kódà mẹ́ẹ̀lì tómi yìí lè sàn dé ó pọ̀ púpọ̀, kí má wulẹ̀ dákọ lórí ètò lónìí. Ohun ẹ̀kejì òun ni wípé omi yìí, béèyàn bá pẹja níbẹ̀ dí òní, béèyàn bá sọ pé rọ́ ni kótó èmi bàbá ọlá bàbá onítàn wá sí ìlú Sàárẹ́ kí n sì mú lọ kó pa ẹja ńbẹ̀, béèyàn bá pẹja, béèyàn bá sè é, èyí ó sì bá ẹ̀jẹ̀ níbẹ̀. Nǹkan ẹ̀kẹta ni pé tó sì dá mi lójú tí mo ti gbá tí mo ti ṣèwádìí lórí ẹ̀ ni pé tán bá lọ́mọkùnrin ò lè ta bíọ́bíọ́, ẹni kó mu omi sọ̀ọ̀sẹ̀ tọ́lọ̀ bá mi Èdùmàrè bá ṣe ámì sí i, Ọlọ́run ó gbọ́ àdúrà rẹ̀. Ṣé wá rí àwọn nǹkan wọ̀nyí táwọn èèyàn bá ti rí ní nǹkan tó ṣe yí pé ó mú àwọn nǹkan bí agbára dání, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ń fi ń bẹ Ọlọ́run Elédùmarè. Ní ọ̀pọ̀lọpọ̀ ní ayé àtijọ́ náà fi máa ń sọ yí pé wọ́n ń bọ nǹkan báyìí, wọ́n ń bọ sọ́ọ̀sẹ̀ o. Ní Yorùbá fi mọ́, ó wà ní ọ̀rọ̀ Yorùbá tẹ́ bá ń gbọ́ tàdílógún tàdílógún náà ń bọ sọ́ọ̀sẹ̀ ní sàárẹ̀ lé. Sọ́ọ̀sẹ̀ yìí náà ń sọ, ó wà nínú ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ, tàdílógún tàdílógún náà ń bọ sọ́ọ̀sẹ̀ ní sàárẹ̀ lé. Ó nìkan wà táwọn èèyàn tún máa ń sọ pé ta ní lọ kà lẹ́yìn mi, Èmi ọlọ́kà sàárẹ̀ sàárẹ̀ olúpàkó yìí náà ni àwọn èèyàn ń sọ tó wà nínú ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ káàkiri tó fi délé Ifẹ̀, tó fi délé Ìjẹ̀bú, káàkiri gbogbo ibi tí Yorùbá wà. N tí mo fẹ́ ká mọ̀ lérí ètò lónìí ni pé àwọn nǹkan alágbára yìí bó ṣe wà nílẹ̀ Yorùbá náà ló wà nílẹ̀ Yíbò, bẹ́ẹ̀ náà ló wà nílẹ̀ Haúsá.
Ń bọ̀ wá bàbá mi, ẹ bá ẹ jẹ́ ká sẹ́mi mu náà, ń bọ̀ wá ẹ̀já sẹ́mi mu.
Ṣùgbọ́n
Ẹtúyáyá ẹtúyàyẹ jágbe lárugẹ o. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà.
Ìyá mi àmọ̀ ó mú kí yín dáadáa, ẹ ṣeun. Wọn ní àṣà níṣe, bẹ́ẹ̀ sì ni ìṣe báyìí náà làṣà.
Akíyàtọ̀kùn wa Olúwafẹ́mi.
Bàbá mi Akínyọ̀mí, mo kí yín, ẹ mọ̀ bá ń pín ètò yìí ṣe rí ètò alẹ́ òní, afẹ́fin tí ò yé àwọn èèyàn wa, afẹ́fi yé wọn ni. Àmọ́ ṣe ní kánmọ́kànmọ́kánmọ́ ní pápá báyìí là mọ̀ ṣe bí àwọ̀ bàbá oníṣọ̀nà.
Ẹ jágbe lárugẹ ọmọ wa ni.
Ààrẹ òǹpìtàn tá a bá ní ká tú wọn lẹ̀ kán mọ́ páńṣó. Ẹ wo wákàtí 2 ò lè tó lórí ètò yìí o, ṣùgbọ́n nítorí ìjọba àkókò àti nítorí ìjọba dátà àti bátìrì tá a fi ń wò wáyìí, a ò ní dá wa lágara. Àmọ́ ṣe ní kánmọ́kànmọ́kánmọ́ ṣe é rí lórí odò sọ̀ọ̀sẹ̀ tán ń sọ̀hún. À ń bọ̀ wá o, à sọ̀rọ̀ lórí rẹ̀ dáadáa.
Jẹ̀mí ìràwé kókó má jẹ.
Ẹ̀yin tẹ́ ẹ bá lọ sí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, mo fi dá yín lójú, kò sí ìlú ọ̀hún tí ò lódò.
Ẹlẹ́dàá mi.
Bẹ́ẹ̀ bá dèlú Ọ̀ṣun sẹ́, ṣẹ̀ǹgẹ̀sẹ̀ ń bẹ̀ ń bẹ̀ o, odò Ọ̀ṣun bẹ̀ ń bẹ̀ tó ṣe pé lọ́dọọdún sì ní à ń ṣe bọ́n ti ń ṣe nílùú wọn.
Àkàrà oríka tèmi mọ̀ wọn orí mi.
Ní ìlú Èkó, omi ń bẹ̀ ń bẹ̀ àti ẹ̀pẹ̀ wọ́n ní arómisá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́ ọmọ Èkó Ọ̀yọ́, omi ń bẹ̀ ń lò tiwọn náà. Bẹ́ẹ̀ bá dádó ń bẹ̀ ń bẹ̀, bẹ́ẹ̀ bá dèkìtì ń bẹ̀ ń bẹ̀ sẹ́ o. Kódà bẹ́ẹ̀ bá dèlú Èbó níbi àwọn aláwọ̀ funfun sẹ́, àwọn náà ní tiwọn o.
Ẹni orí ṣe lólówó.
Tó ó yá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lórí ètò yìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àlàdé Akéwì, kí lẹ́yìn náà rí sọ sí ní tí ààrẹ òpìtàn nǹkan sọ nípa odò yìí?
Bàbá mi,
Ẹ bá ń fi méjì tàbí mẹ́ta kan kún ó yá.
pé bó ṣe rí gan-an náà sọ̀rọ̀. Kódà ibi tí a sì wádìí odò yìí dé, bí èèyàn ò bá bímọ tó bá lọ odò yìí, ó lè fi bẹ Ọlọ́run pé Ọlọ́run fún mi lọ́mọ, bó bá bù mú nínú odò yìí yóò bímọ. Yóò bímọ. Torí pé agbára wà nínú ọ̀rọ̀. Ọlọ́run sì gbé agbára fúnra wa júra wa lọ. Ló fi máa ń fà á nígbà míì tá a bá wo ìlú bòmíì, tá a bá sọ̀rọ̀ nípa àṣà bí ìṣẹ̀ṣe. Tó bá fẹ́ kí àwọn Ìlọrin nísìnyí ní ìlú tóbi báyìí kò légún, ẹ̀sìn légúngún lé bàbá.
Kò lẹ́gùn èsùn ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn tá ń gùn gẹ́gẹ́gẹ́ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, àṣà àti ìṣẹ̀ṣe ọ̀dọ̀ wọn nìyẹn. Ní ẹ̀sìn. Tẹ́ bá wo àwọn ilẹ̀ Haúsá kọ̀ọ̀kan, ẹ rí àwọn míì tó mọ yìnbọn, bóyá ọdún dé mọ yìnbọn ní Yídì àbí bákan bákan, àṣà àti ìṣẹ̀ṣe tọ̀dọ̀ wọn nù. Ní ìdí túmọ̀ sí pé kò ṣe pé bóyá àwọn náà mọ̀ pé àṣà àti ìṣẹ̀ṣe wà. Ṣùgbọ́n ìgbà tí àwọn ẹ̀sìn yìí dé, tán polongo pé ẹ má fi èèyàn rọ́pò Ọlọ́run mọ́, ẹ má nígbàgbọ́ nínú ntọ́lọ́run dá ju Ọlọ́run tó dá lọ. Mélòó mélòó àwa èèyàn lénìí lálàá fẹ́ gbàdúrà tá a máa sọ pé Ọlọ́run wọlá ànábì Mùhámọ́dù mọ́ wa lára, Ọlọ́run wọlá Jésù, Ọlọ́run wọlá Jésù.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ náà làwọn àwọn alágbára yìí rí nígbà ayé wọn tán wà láyé. Pé Ọlọ́run ò wọlá Ògún, bàbá mi Òpìtàn ti sọ̀rọ̀ pé Ògún èèyàn ni, Ọya èèyàn ni. Ibi tí mo gbọ́ ọ̀rọ̀ sàárẹ̀ dé, eégún kan bẹ́ẹ̀ ń sàárẹ̀ nígbà kan tójò ò bá rọ̀, tẹ́gùn ìbá jáde òjò rọ̀, ayédèrò níjẹ́.
Ayédèrò, bẹ́ẹ̀ ni.
Eégún ayédèrò, bójò ò bá rọ̀, tójò bá fi ijọ́ tó bá jáde báyìí tí ó fi padà wọlé, òjò pa wọlé ni. Ìbára àṣà àti ìṣẹ̀ṣe ni tí kálukú fi ń bẹ lọ́hùn.
Títóbi Ọlọ́run farahàn.
Táwa kúrò ńbẹ̀, táwa ní ká lọ, à lọ sí Èsìẹ́, táwa ní ká lọ sí Èsìẹ́ nípínlẹ̀ Kwara bíi náà ni. Àwọn ní àwọn ère kọ̀ọ̀kan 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 tí kálukú wọn ń bọ kó tó di pé ọ̀làjú dé. Ìgbà tọ́làjú yìí dé àdánù, ó jẹ́ nǹkan lọ ń fowó wò tó kálukú ń fowó owó lọ tún ṣe. Ní ìtò ń já sí pé àṣà ó dúró, ẹ̀sìn ó dúró. Nǹkan tí màá kàn gbà wá nímọ̀ràn ni pé kí ẹlẹ́sìn ó má fi ẹnu tẹ́ńbẹ́lú aláṣà, Kálásà náà ó sì mọ́ fi ẹnu tẹ́ńbẹ́lú ẹlẹ́sìn, torí pé kò sí ẹni tán bu bàbá rẹ̀ tí ó wòran, òun ló bu bàbá èèyàn padà. Kí Elédùmarè kó ṣàánú wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ̀sìn jẹ́ ìdí kan tó dá dúró, àṣà jẹ́ ìdí kan tó dá dúró.
Ẹ ṣeun. Ẹ ṣe ẹ wá rí.
Bó ṣe rí mi lọ́ba mi.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun Akéwì. Ẹ jẹ́ ká wá wò dáadáa. Tá a bá ń sọ nípa ẹ̀sìn, ẹ jẹ́ ká mọ̀ pé ó dúró gedegbe ni o. Tá a bá sì ń sọ nípa àṣà, kẹ́mọ̀ pé ó dá dúró.
Ó dá dúró ni.
Kódà àwọn ẹ̀sìn tá à ń sìn lónìí tá a lágbà, àwọn ẹ̀sìn àjèjì yìí, tó rọ́pọ̀lọpọ̀ ní ẹ̀sìn wo lẹ̀sìn àjèjì? Ẹ̀sìn tí èbá ti ṣe pé ìlú bàbá ẹ̀ náà ti mú wá, àjèjì ni o. Ẹ̀sìn tán bá gbé wá káyàn mọ́lé pé ẹ wo eléyìí tó dáa díẹ̀ tá a sì gbà á, ẹ̀sìn àjèjì ni. Kódà nínú àwọn ẹ̀sìn yìí, ẹ rí i pé àṣà wọn farahàn nù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nínú Yorùbá lónìí?
Bàbá mi, láti kún ọ̀rọ̀ mi,
Ẹ̀hẹ́n, ó yá, ẹnìṣó.
láti kún ọ̀rọ̀, mélòó mélòó àwọn èèyàn ni ó wà nínú ayé, yóò lọ bóyá ó gbìyànjú sí ajé lọ, ó ti wá pẹ́ nílẹ̀ ilẹ̀ ibi tó ṣiṣẹ́ ajé lọ, kí á sì mọ̀ sọ fún pé tí ò bá padà lọ lè ṣe àṣálé wọn, ó ṣeé ṣe kó mọ̀rọ̀ wọ́n mú.
Ó pọ̀ dáadáa, ó pọ̀ dáadáa.
Ìdí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti ń sọ ẹ̀sìn, àṣà àti ìṣenù.
Àṣà.
Wọ́n sì lọ́mọ tó bá sọ lẹ́nu yóò sọ àpò ìyàkọ́ ni.
Bẹ́ẹ̀ ni,
Ọmọ tó bá sọ lẹ́nu yóò sọ àpò ìyàkọ́ ni.
bẹ́ẹ̀ ni.
Mélòó tó bá sọ fún pé lọ pé kínní ìwọ gbìyànjú rẹ̀ kọ́ ọ ṣe, kọ́ wá wò bóyá yóò ṣe bóyá kò ní ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé àwọn táwọn sọ pé wọ́n ní ká lọ lé lọ sí àṣà àti ìṣẹ̀ṣe yìí, ṣé wọn mọ kírun, ṣé wọn mọ lọ ṣọ́ọ̀ṣì ni? Wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n kírun, ṣùgbọ́n bó bá ṣe wá ló yẹ kéèyàn tọ̀ wọ́n ní ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bàbá ta à ń tọ̀ ní bàbá tọ̀ yóò dẹran oníde. Ọ̀pọ̀ ọ̀pọ̀ wà tó jẹ́ pé tí ẹ máa ń ṣe pé mò ń kírun, mò ń lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ní jẹ́ kí n wọ̀ ọ̀nà díẹ̀ sí, torí pé ó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe nínú ilé yín tó jẹ́ àṣà àwọn bàbá rẹ. Tó o bá débẹ̀, ó ṣeé ṣe kádùrá rẹ mọ́gbà délẹ̀délẹ̀. Mo lè ka méjì mẹ́ta àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní ẹ̀sìn lágbé dání, ẹ̀sìn lágbé dání, ẹ̀sìn lágbé dání, bó ṣe Christian bó ṣe Muslim, tó jẹ́ pé nǹkan ò sì lọ déédéé fún wọn. Àgbà tán dé ilé nǹkan tó ń lọ déédéé fúnrú àwọn bẹ́ẹ̀. Ó sì ṣeé ṣe táwọn bá padà sílé lọ ṣe àṣà àti ìṣẹ̀ṣe wọn kán mọ́ ìrọ́nà lọ, tó jẹ́ pé àwọn táwọn ń ṣe ẹ̀sìn tán gbẹ́sìn dání, tán gbé bóyá Muslim àbí Christian, tán gbé ẹ̀sìn dání, tó wá yá, ẹ wá wo àwọn tí wọ́n máa láwọn ṣe ìṣẹ̀ṣe dáadáa nínú ilé, tán tẹ̀lé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe nígbà míì, ẹ fura sí ìdílé wọn àbí kẹ́ ẹ fura sí àwọn tán ṣe yẹn nínú ọmọ wọn, ọmọ ọmọ, ẹ àbúrò, ẹ̀gbọ́n, wọ́n fẹ́ máa ń rìn lọ síwájú ju àwọn tó máa ń pàṣà álẹ̀ àti ìṣẹ̀ṣe gan pẹ̀lú wọ́n fi lẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìyín ò ní kí àwọn takò ẹ̀sìn kan àbí pé bákan, ṣùgbọ́n ẹ̀sìn dúró gédéǹgbé, àṣà àti ìṣẹ̀ṣe sì wà gédéǹgbé ni.
Ó sì wà dá. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí n tí ààrẹ òǹpìtàn ń bọ̀ wá o, ń bọ̀ sọ́dọ̀ ẹ, ọba ń gbóhùn sókè ń sìn. Gẹ́gẹ́ bí n tí ààrẹ òǹpìtàn sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ló ṣe àwọn kan ní ẹ̀sà, àwọn tí orí sà ń là ń pè lórí ìsà o, àwọn tó rí sàdá tọ́lọ̀ ń ṣe lọ́jọ́ pé ìwọ sáà mọ̀ já síájú níbi tó wà ń, àwọn kan ń bẹ báwọn. Láyé àtijọ́, kódà kí Jésù tó dé, kànábì náà tó dé, àwọn kan wá síwájú wọn o. Àwọn bàbá wa náà sì ní nílẹ̀ Yorùbá káòrò òjíire tiwa, àwọn náà láwọn tọ́lọ́run rán sí wa. Ṣùgbọ́n kí ló wá dé tó fi ṣe pé tòkè ọ̀hún òun là wá gbélé? Tá a bá sọ nípa ẹ̀sìn gan lẹ̀ Yorùbá, a máa ń sọ pé Yorùbá àṣà àti ìṣe kì í ṣe ẹ̀sìn o. Yorùbá ń gbogbo wa, aláwọn tí ń bọ Ọ̀ṣun, ẹ̀sìn tí wọ́n nu. Aláwọn tí ń bọ Ògún, ọmọ Ògún ni wọ́n. Aláwọn tó ṣe pé Ṣàngó ni tiwọn. Aláwọn ọlọ́yà dé. A sì láwọn tó ṣe pé oríṣiríṣi nǹkan nílẹ̀ Yorùbá lásán gan tá a bá ní ká kà á lẹ́sìn, ó mọ̀ pọ̀ dáadáa. Ṣùgbọ́n ìṣe àti àṣà ó ní tí gbogbo wa jọ ń ṣe tá a jọ gbà papọ̀. Ìjẹun ẹni ìṣe ni, ìwọṣọ ẹni àṣà ẹni ni, àbí ìmúra, ìkíni, ìbọ̀wọ̀fágbà, àṣà ilẹ̀ Yorùbá ni. Sẹ́mọ̀ pé àwọn ẹ̀sìn kan bẹ lónìí tó ṣe pé ọ́nìyàn ò gbọ́dọ̀ kúnlẹ̀, ọkùnrin ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ mọ́, bọ́ bá ṣe bẹ́ẹ̀, ìyà ń bẹ fẹ́ tọ̀hún o.
Gbogbo àwọn nǹkan yìí la jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé ẹ̀sìn dúró lọ́tọ̀ o. Àṣà tẹ́ bá ń wo ẹ̀sìn tí ń bẹ lágbàáyé, kì í máa ṣe mẹ́ta. Èmi ò mọ tán ní mẹ́ta lẹ̀sìn náà ní ọ̀dọ̀ tiwa. Ẹ̀sìn tí ń bẹ láyé ó pógún o, ó pógún o, kódà ó pẹ́gbẹ̀rún dáadáa lẹ́sìn tí ń bẹ láyé. Ààrẹ òǹpìtàn, ó yá, ẹ jẹ́ ká sọ nípa omi sọ̀ọ̀sẹ̀ dáadáa. Kí lẹ̀yin rí sómi sọ̀ọ̀sẹ̀ yìí? Ǹjẹ́ kankan bẹ tó jẹ́ àbàmì tá tí ò yẹ kéèyàn gbọ́, àbí nǹkan kan bẹ tí sọ̀ọ̀sẹ̀ ń ṣe láì dáa tó fi wá dàbí pé àwọn kan ń jáde ń sọ pé omi sọ̀ọ̀sẹ̀ omi lásán náà ni, kò sí kankan tó yàtọ̀ ń bẹ̀? Ẹ dákun, ààrẹ olùpìtàn, ẹ bá ń tún sọ ní ìgbọ̀nà dáadáa, ẹ jẹ́ kó yé wa sí. Ẹ dákun, ẹ gbóhùn sókè.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ lọ, ẹ rí i pé mo ti sọ fún wa lẹ́ẹ̀kan náà tẹ́lẹ̀ pé àwọn nǹkan tó ń ti ara sọ́ọ̀sẹ̀ jáde, béèyàn bá rí ibi tí omi sọ́ọ̀sẹ̀ ti ń dà, ara àwọn nǹkan alágbára tọ́lọ́ọ̀bá mi Èdùmàrè tó ṣe síbẹ̀ ni. Tá a bá a fi páìpù sí ni láì lo ẹ́ńjìnì, yóò sì máa dàbí èyí tó ń lo ẹ́ńjìnì bí pé èèyàn gbẹ́bọ̀ ò sílé. Ṣọ́ọ̀ṣì ò ní aburú kankan tó ń ṣe fẹ́nì kankan, ohun rere ni ṣọ́ọ̀ṣì ẹ̀ ń ṣe. Àwọn ẹlòmíín lè máa sọ wípé obìnrin ní ṣọ́ọ̀ṣì, kìnnì kan ní ṣọ́ọ̀ṣì, kìnnì kan ní ṣọ́ọ̀ṣì. Irọ́ ni o. Ó fi yé wa pé ó wà lára nǹkan tí ọ̀sọ́jà rí tó fi tẹ̀lé síbẹ̀ o. Àwọn ni ọ̀sọ́jà ti kúrò nígbà tó kúrò lọ́ọ̀yọ́lé. Ó dúró láwọn, ó máa ń dẹ ọdẹ ní igbó sàárẹ̀ ni. Ṣùgbọ́n omi yìí jẹ́ omi tó rí tó fi tẹ̀dó àti òkè àgbọ̀nà. Ṣẹ́wárí táwọn èèyàn bá wá ń sọ ní tó bá wù ń kálukú ló yẹ kó sọ. Àmẹ́mi gẹ́gẹ́ bí bàbá onítàn pẹ̀lú ìwádìí àti ìrírí àti tí bàbá mi sọ fún mi, bàbá mi sì ń bẹ láyé, sọ́ọ̀sẹ̀ omi tí ọlọ́ọ̀bá mi Èdùmàrè dá lákàndá omi ni. Ara àwọn àfáà tó yẹ pé láyé ọjọ́ tó tàwa yìí náà rí, tán bá fẹ́ fọ wàhálà, tán bá ran nǹkan fún èèyàn, tán fẹ́ gbé fún un láti fi ṣèwòsàn fún un, omi sọ́ọ̀sẹ̀ náà nìkan lọ lè bù. Sẹ́rí àìgbọ́ àgbọ́yé ẹ̀sìn dáadáa ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti ìfẹ́ inú. Olóòtú, mo fẹ́ na kinní kan sí yín. Kò sí yàtọ̀ láàrin abẹ́rẹ́ àti gbẹ́rẹ́.
Ẹ̀ nà ń bẹ.
Ẹni kí n wò ó, kò sí ìyàtọ̀ láàrin abẹ́rẹ́ àti gbẹ́rẹ́.
Abẹ́rẹ́ àti gbẹ́rẹ́. Ẹ̀ nà ń bẹ o, ẹ̀ nà ń bẹ o.
Dérí túlù bá ń fọyàn láyé ọjọ́ òun, àwọn èèyàn wò ní ẹja ewé kínní, ẹwọ egbò kínní, ẹjọ́ oníná kó di lúdúlúdúlúdú, ẹ̀sìn gbẹ́rẹ́ bíi 7, 8, 15 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀sìn síwájú orí. Ẹ wá gbìyànjú, ẹ wá fi gbogbo ewé tá a ní kẹ́ ẹ jó yìí tàbí tá a ní kẹ́ ẹ lọ yìí, ẹ wá fi rá.
Ẹ bùn. Bẹ́ẹ̀ ni, ẹ fi
Yóò èyìnbó náà wá wò pé tán bá ní á erí ń fọyàn, àwọn náà já ewé, wọ́n wọ egbò, wọ́n wá gbé lọ sínú ẹ́ńjìnì, wọ́n wá fà á jáde, wọ́n wá fi abẹ́rẹ́ fà á, wọ́n á ní ẹ̀gún yẹn yóò lọ. Ẹ dákun, kí ni ìyàtọ̀ láàrin gbẹ́rẹ́ àti gbẹ́rẹ́? Ṣebí kò ti kẹ̀jẹ̀ ni. Ṣùgbọ́n bàbá lẹ́lòmíì lónìí, bàbá fẹ́ sí gbẹ́rẹ́ fún un, yóò ní á kò rí bẹ́ẹ̀, òun ti gbẹ̀sìn. Ẹni tó bá fẹ́ púrùfù fún mi pé gbẹ́rẹ́ yàtọ̀ sí abẹ́rẹ́, yìí sọ pé irọ́ ni. Ìmọ̀ tí àwọn ilẹ̀ Yorùbá mọ̀ náà fi sọ pé ẹjọ́ tàbí táfi sọ pé ẹ̀gún, táfi ní ẹ̀sìn sí i láà kó lè kan ẹ̀jẹ̀, kó lè ṣiṣẹ́ tán fẹ́ kó ṣe ni. Bẹ́ẹ̀ náà ni èbó náà wò wípé àwọn lọ lẹ́ńjìnì tiwọn, àwọn ṣe báyìí, wọ́n rọ sínú ìgò kéèké, wọ́n ní ẹ fi sìrìndà ẹ fi fà á, ó yẹ tẹ̀ ẹ́ sáré yàn kó lè kan ẹ̀jẹ̀ ni.
ẹsẹ ẹ bàbá mi ò, ààrẹ òpìtàn tẹ́ ẹ tiẹ̀ sọ tẹ́ ẹ fi parọ́ rèé o.
Mo darí ilé olóòtú.
Ṣé ẹ rí àwọn kankan bẹ nínú ìmọ̀ àti òye àwọn bàbá wa láyé ìjọ nǹkan gbé lẹ̀? Ṣé ibi táwọn èbó ti bẹ̀rẹ̀ onábàdé lónìí o? Ṣe bó níbi táwọn náà ti bẹ̀rẹ̀? Ṣe bíbi táwọn bàbá wa ti bẹ̀rẹ̀ nu? Kí ló wá dé tí àwa ọmọ wọn tá àwa lè tún ṣe dáadáa ká gbé níyì? N tá a fi wá gbé nǹkan bàbá wa tá a fi tún ṣe, tá a fi ṣe tí ó bá ti gbà lóde mu. Ó dáa, ṣé bẹ́ẹ̀ mi àti yín làjọ ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ yìí? Ẹ dákun, ní nǹkan bí 30 ọdún, 40 ọdún sẹ́yìn, tán bá nírú nǹkan báyìí ó ṣẹlẹ̀, ṣáà sọ pé bẹ́ẹ̀ níbí.
Ṣùgbọ́n àwọn èbó, ìyàtọ̀ tí wọ́n ní pé àwọn ò dáwọ́ ọṣẹ́ dúró, àwọn ń tẹ̀síwájú ní gbogbo ìgbà, wọ́n sì ń ṣèwádìí láti rí i pé iṣẹ́ táwọn bàbá wọn ṣe hàn jẹ́ kó parun, wọ́n sì mú un gbòòrò sí i lójoojúmọ́. Ṣùgbọ́n àwa Yorùbá, kí la ṣe o? Àdálẹ̀ pẹ̀ àdálẹ̀ alágbẹ̀dẹ. Tẹ bá bi ọ̀dọ́ nìsín, bóyá bí èyí tó lọ léèwé gíráduwétì, tó bá níṣẹ́ kíní ṣe, tó bá níṣẹ́ alágbẹ̀dẹ ló ń ṣe ọ́ ní àà kí ló dé alágbẹ̀dẹ arí ní ìrí tí ò dáa. Ṣùgbọ́n tá a bá wó orúkọ èbó kan tá a fún un tó dùn dáadáa, a mọ̀ sí ẹ̀ ò dà báwọn. Ẹ wo tẹ́ ẹ sọ nísìnyí, tó bá wá ṣe pé àwọn bàbá wa oníṣègùn táwọn náà bá ní ìrànlọ́wọ́ ni téèyàn ràn wọ́n lọ́wọ́ tán sì ń ṣèwádìí dáadáa, mo mọ̀ pé àwọn náà ti kúrò níbi gbẹ́rẹ́, àwọn náà ti tún súnmọ́ bí nǹkan míì tí wọ́n fi fa oògùn séèyàn la. Èyí làwọn bíi ọkọ̀ olóyún yẹ́ńkẹ̀mù, ọ̀pọ̀lọpọ̀ wọn bàbá wa láwùlà ṣàlàṣì ń gbìyànjú, wọ́n sì ń sọ àwọn egbò yẹn ń sọ di capsule láti rí i pé ó rọrùn fún àwọn èèyàn wa láti máa lò dáadáa. Kí ló dé tá a lè tún nǹkan tiwa ṣe tó ṣe pé àmọ́ bẹnu ẹ̀tẹ́ lù ú ni? Ẹ ṣé ń bẹnu pé sàárẹ̀ nìkan lomi wà? Ẹnìkan sọ fún mi, ó ní tòó dáa, kí ni ìyàtọ̀ mi sámsẹ́mù? Ṣe bómi ń bọ́ mọ́kà ń bẹ́ mọ̀dínà tá a mọ̀ lọ, tá a hun tá a náwó lọ lọ́dọọdún, tá a mọ̀ lébù omi Jódánì, ṣe bá ń lébù, ṣe bódò làwọn náà. Àwọn tó tí wọ́n ṣe ni àwa sì ń ba tiwa jẹ́. Kò ní bàjẹ́ fẹ́ nìkan ọ̀kan wa o.